Lórí ìròyìn lérèfé tí àṣálẹ̀ yìí, ìròyìn tá a kọ́kọ́ mọ̀ mú sétí ìgbọ́ yín àti ojú ìwòran yín ni àwọn márùn kan tí ọwọ́ ti tẹ̀ ní agbègbè ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́dẹ, níbi tí a gbọ́ wípé wọ́n ti ṣe ikú pa arákùnrin kan tó jẹ́ Fúlàní darandaran tí wọ́n ti pa nítorí wípé wọ́n jí gbé, wọ́n sì pàdánù lẹ́yìn ìgbà tí wọ́n gba owó ìtanràn tó jẹ́ 3 million lọ́wọ́ rẹ̀ ni wọ́n fẹ̀mí ẹ̀ ṣòfò. Ṣùgbọ́n báyìí wọ́n ní ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ní Ẹdẹ, ni wọ́n ní wọ́n ti dá ẹjọ́ ikú fún àwọn márààrún. Wọ́n sì sọ wípé wọ́n ò fokùn sí wọn lọ́rùn tí wọ́n ó pokùnso ní o. Ọ̀rọ̀ yìí ó ti ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára, táwọn ọmọ Yorùbá kan sọ pé kí ló dé, kí ló dé, wípé ṣe bí Fúlàní herdsmen làwọn tí wọ́n pa, àwọn darandaran làwọn náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀ o. Kò sí ọ̀rọ̀ wípé bóyá wọ́n kó ẹran wọ inú oko lórí eléyìí. Àwọn ọ̀daràn ni wọ́n pa ọ̀daràn tí ọwọ́ òfin wá tẹ àwọn ọ̀daràn tí wọ́n pọ̀ daràn báyìí. Ọlọ́run ṣàánú wa. Ara mẹ́rìírí mo mọ̀ rórí ológbò látẹ̀ ò nínú ìròyìn tòní náà ni o. Nínú ìròyìn lérèfé tá a kọ́kọ́ fi ṣíde ìròyìn tàṣálẹ̀ yìí lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby lónìí, ọjọ́ kẹta nínú oṣù keje ọdún 2024, lágbọ́ wípé ọwọ́ ti tẹ àwọn afurasí ọ̀daràn, àwọn ajalè alọ́kólóhunkígbe, tí èèyàn méjì nínú wọn jẹ́ àwọn ọmọ iléeṣẹ́ ológun tí wọ́n ti lé dànù látàrí iṣẹ́ láabi tí wọ́n fi aṣọ iléeṣẹ́ ológun ṣe ní ọdún 2 sí 3 sẹ́yìn. Níta máa ń sọnù, tá bá ti lé wọn báyìí, àtọlọ́pàá àtológun, tá bá ti dismiss wọn, wọ́n máa padà wá ya ọ̀daràn sí àárín ìlú. Níbẹ̀ náà ni tarákùnrin kan ló ti ẹ̀ ń dẹ́rìn pa mí. Ó lọ bẹ̀rẹ̀ ẹsẹ̀, ọjọ́ tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ náà ló jí mọ́tò ọ̀gá rẹ̀, ó tún wá gbé lọ ṣọ́ọ̀ṣì, ó rè dúpẹ́, ó rè ṣe testimony. Ẹ jẹ́ a gbọ́rọ̀ lẹ́nu wọn.
We've successfully arrested a robbery gang through our tactical team based in Surulere. They are four in number, and two of them are dismissed soldiers. One was dismissed in 2014, the other in 2017. They've snatched a total of 13 cars. We have two here recovered. We also have somebody here who was employed as a driver. The same day he resumed, he went away with the car. Interestingly, he dedicated the car in church the following Sunday. We also have two suspects here. One of them is a mechanic. He doesn't have a workshop. They call him to come and repair a car by the roadside. And the owner of the car is careless enough. He goes away with the car.
I stole the car and take it to my pastor and tell my pastor, this is what God has done for me.
If you give me a car to fix for you, so I will divert it now to go and sell it.
No, it happens like somebody introduced him that the custom sees the car. When they see the car, they need somebody to go and because they say they don't have car, so they needed somebody to go and help him to build the car.
What the Lord has done for me. Mo rántí orin tá a mọ̀ ń kọ́ nígbà náà. What the Lord has done for me. Hey, oríṣiríṣi testimony, ìjẹ́wọ́ wèrè tí ìsàwọn náà ní mọ́tò ara tí mo ń ṣẹlẹ̀ rèé o. Tọ́pọ̀lọpọ̀ ó rè mọ́ ṣe testimony ṣọ́ọ̀ṣì àṣọ lè níyàn. Ó lẹ́tí rí wo what the Lord has done for him ló kó sí wàhálà tó kó sí yọ́yọ́. Orí ìròyìn lérèfé náà lẹ́wà, ẹ já bọ́ sínú ìròyìn tó ń tẹ̀lé báyìí.
Two 200 crossing, two 200 crossing.
Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, Èkó fọ̀ṣọ, Èkó lẹ́ ń wò yìí o. Mainland lẹ́ ń wò yìí, kì í ṣe island. Tí mainland bá ṣe báyìí rí, bó island yóò ṣe rí? Èkó, wọ́n sì ti kìlọ̀ àwọn oníforecast, wọ́n ti ní omi ń bọ̀ rẹ̀gẹ̀dẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn ẹlẹ́sìn ìbílẹ̀ náà, wọ́n ti ṣe àwọn ètò, wọ́n ti lọ bọ ọ̀sà, wọ́n ti bọ oríṣiríṣi. Bẹ́ẹ̀ náà sì ní káàkiri Nàìjíríà, torí kì í ṣèkó nìkan lórí báyìí, gbogbo Nàìjíríà ni láti gbọ́ wípé omi ti ẹ̀gbẹ́ kan náà àwọn kékeré lọ. Agbéròyìn ẹ̀ wá fún yín lánàá, òun náà tó fi ń ṣeré yìí o. Ewu ń bẹ lóko ló ń gẹ́ o. Àwọn tó ti ń gbowó láti gbé èèyàn pọ̀n sẹ́yìn, wọ́n ń gbowó lọ. Gbogbo nǹkan ní business lẹ́kọ̀ọ́. Ẹ jẹ́ àpò lẹ́kọ̀ọ́ kábọ́ sí ìgboro Mẹ́kà. Wọ́n ní òpópó Mẹ́kà mọ́rúurú àlìjáná nílé. Ó dá orin kọ́lá wa kọ òpópó Mẹ́kà lẹ́ ń wò yìí o.
Inna lillahi wa inna ilaihi raji'un. Yóò dákàlẹ́.
Eléyìí kì í ṣe láti tẹnu àbùkù lu ilẹ̀ mímọ́ tá a mọ̀ sí Mẹ́kà o, ṣùgbọ́n a fẹ́ fi hàn yín gangan wípé àwa náà lámúròyìn wá wípé wọ́n láwọn èèyàn kú rẹpẹtẹ. Àfi bá a ṣe rí fọ́nrán yìí tó déédéé yọjú sí wa wípé wọ́n mọ̀ sí kúre ẹ́, àtàwọn tó rè kírun, tó rè ṣe àjì, àtàwọn tó wà ní ojú títì wọn gan, wọ́n ní bí ooru gbóná yìí ṣe ń pa wọ́n rèé. Eléyìí ló wáá fà á táwa náà fi múrin sẹ́nu pé òpópó Mọ́kà wọ́n ti dọ̀tí rẹ̀ báyìí, kò mọ́ róró lọ́tẹ̀ yìí o. Pàápàá jùlọ hajj tán lọ ṣe ní 2024 yìí, oríṣiríṣi controversy ló bá dé. Ẹ wo amúkùn tó wà lórí wheelchair rẹ̀, Ó sì ti gbabẹ̀ lọ. Ẹ̀wò èèyàn kan bí tó ti ń kírun lẹ́ẹ̀lẹ́, ó sì gbabẹ̀ lọ. Ọlọ́run ó ṣàánú wa o. Ẹ wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá Mẹ́kà o. Wọ́n sì lójú artificial mọ́ rọ̀ ń bẹ̀ pé wọ́n lè rọ̀jò artificial. Kí ló wá ṣẹlẹ̀ ẹ́ lè lágbára? Ó ní ọba alẹ̀ Yorùbá kan sì padà dé láti Mẹ́kà tó wá ń sọ̀sọ́kúsọ lẹ́nu. Bọ́ ọ bá kú, bọ́ ọ bá kú Mẹ́kà, ṣé ikú gidi lélẹ́yìí?
These are Nigerians.
Bẹ́ẹ̀ náà ni ìyànà balẹ̀ ń gbọ̀hún láti òpópó Mẹ́kà lábáníká padà sí òpópó Nàìjíríà. Èèyàn ti ẹ̀fìgbà kan dọ̀tí ni ọ̀nà ìyànà ọba rèé láwọn Fúlàní máwọn Haúsá Fúlàní náà ti ẹ̀jẹ̀ náà kóra wọn ta sí àti rí wọn báwọn. Ẹ wò bí wọ́n ṣe dàbí ìdọ̀tí lójú títì. Wọ́n dúró sẹ́gbẹ̀ẹ́ ìdọ̀tí, àwọn gan bí ìdọ̀tí. Mo rò pé wọ́n kó wọn, wọ́n máa fìgbà kan kó wọn kúrò ní títì ní tán máa arrest wọn. Àwọn káìdá wọn ti bèkó jẹ tán, wọ́n sì nílé wọ́n rent ilé rí ẹ̀ lè rí wọn láàrin àdúgbò. Wọ́n á bọ́ táwọn wá tọrọ owó, wọ́n á kọ́ sí nuisance. Ẹ jẹ́ ń lò ní English báwọn. Ẹ jọ̀ọ́, wọ́n sì máa balẹ̀ ẹ̀jẹ̀ rèé. Kán bá kó wọn kúrò. Ara àwọn ọkọ wọn, àwọn baálé wọn, àwọn náà máa da màálù kiri tán ń pa àwọn èèyàn wa. Ẹ bá wa lé wọn tefétefé, àfẹ́ rí ẹ ládùúgbò wa mọ́. Kì í sọ̀rọ̀ kínní. Ẹ wò bọ́n ṣe wá sọra wọn di kínní mí, ọwọ́ rẹ̀ pé, ẹsẹ̀ rẹ̀ pé. Àwọn ọmọ kéékèèké náà wọ́n kó wọn dà bẹ́ẹ̀. Wọ́n wá sọ wọn, wọ́n sọra wọn dá alágbe bámbíálà. Alágbe náà ní àwọn àlùmọ́jèrè, ṣùgbọ́n eléyìí ń dojú ti Èkó. Ìjọba Èkó, ẹ wá wọ̀rọ̀ kọ̀ọ̀kẹ́ fi sàdá àwọn ará bíi àfẹ́ríyàn. Ọwọ́ tó bá dilẹ̀ lè sùn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n níṣẹ́ alá agbódegba, iṣẹ́ òkùnkùn ni wọ́n mọ̀ sí wà yẹn. Informant burúkú ni wọ́n lójú títì tán wà yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kó ń bẹ́ẹ̀. Ọ̀nà ìyànà bàrèé, ẹ jọ̀ọ́, ẹ wá wọ̀rọ̀ kọ̀ọ̀kẹ́ fi sàdá. Ẹ fẹ́ fi information kẹ́ ẹ fi ṣiṣẹ́ o. Ìjọba ìpínlẹ̀ Èkó, ẹ jẹ́ àkóhun abẹ́hùn ká bọ́ sí ìròyìn lérè fẹ́mi ká tó wọnú agbami ìròyìn lọ. Ìròyìn táwa mọ̀ mú wá fún yín ó ní ti àwòrán kan tó já rìnrìn lórí ẹ̀rọ ayélujára. Àmọ́ ti rí fídíò rẹ̀, òótọ́ mọ̀ ní tán pín ilé méjì, odidi ilé ẹyọ kan, bungalow. Bá àmọ́ ṣe gbọ́, wọn ní story tó wà ní ilé ìwọ́n lóòótọ́ mọ̀ ní wípé àwọn ìyàwó méjì ló jogún ilé yìí lọ́wọ́ ọkọ wọn o, pé ńgbà tí ọkọ sì ti kú tán níyàwó kan àtàwọn ọmọ rẹ̀ wọ́n ti rèé fẹ́ ẹlòmíì tó lówó lọ́wọ́, ló bá bọ́n tún lè ṣe lọ́wọ́ àtúnṣe ringidi, ọwọ́ àmọ́ fence, ó fi pa ààlà wípé àtọ̀dọ̀ tìyàwó rẹ̀ tọ̀dọ̀ ìyáálé rẹ̀. Ó mọ̀ lágbára ọkọ lọ́mọ sí wa ló tòsí o. Ṣùgbọ́n wọ́n ní ìtẹ́lọ́rùn bàbá ìwà. Bó bá jẹ́ pé ọ̀dọ̀ ìyàwó ló bọ́ọ̀dì síbi tán tí ìtúnṣe dáadáa, Ọlọ́run ó ṣe tiẹ̀ náà, kó sáà ní tẹ́lọ́rùn, kó mọ̀ sáré mọ́tò kọlu kẹ̀kẹ́ o. Ṣùgbọ́n ó ṣe ní kàyéfì, wọ́n wá mọ fence ká tiẹ̀ ní wọ́n dápá kan tún ṣe tí wọ́n fi yòókù lẹ̀ láì mọ fence ni. Àbágbọ́ eléyìí ní agbára o. Ilé olórogún bí ṣe máa ń rí nù, ṣùgbọ́n kó má bàa sí wàhálà náà ni o. Àbí kílẹ̀ tí ro ẹ̀yin èèyàn mi? Ó dáa, ẹja kó ń bẹ̀ ń wo. Ẹ bá ń kọ ìmọ̀ràn yín ń tẹ́ ẹ bá lérò sábẹ́ comment section.
Àwọn ọmọ olódò jẹ.
Àjùmọ̀bí ò kan tàánú o, Yorùbá ló sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó lójú ìgbà àti àsìkò tó máa ń parú òwe yìí. Irú ìgbà yìí ni nígbà tí ó bá ń wojú olóore rẹ tó rò pé nítorí pé ó jẹ́ ẹbí rẹ tàbójọ́mọ ìyá rẹ ló ṣe gbọ́dọ̀ sí ọ lóore. Kọmọ rí bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi, wò ó wọnú ẹbí yín, ó rí polówó wà ń bẹ̀, ṣùgbọ́n ìyẹn ò túmọ̀ sí wípé kán ràn ọ́ lọ́wọ́. Ọmọ ìyá rẹ tó lówó tí ò ràn ọ́ lọ́wọ́ kó má kẹ́dẹ́ fi ṣe kakẹ́. Wò ó, n tí ó mú mi padà sórí òwe tí mo fi bẹ̀rẹ̀ nù sórí pé mi ò parí ẹ̀ nígbà tí mo kọ́kọ́ sọ. Mo kàn sọ pé àjùmọ̀bí ò kan tàánú. Ìparí ẹ̀ sọ wípé ẹni Ọlọ́run bá rán sí ni ní í ṣe ni lóore o. Ẹni tó bá súnmọ́ bó jọmọ ìyá rẹ, bó jẹ́ bí rẹ ni, tí ò bá rántí rẹ, Ọlọ́run rán sí ọ ni o, kò fi orí rẹ sí lọ́wọ́ ni. Ó dáa, òun ló dífá fún ọmọ ààrẹ Tinubu yẹn, Ṣèyí Tinubu o. Gbogbo ayé náà ló ń lọ tó ń bọ̀ bí ilẹ̀kẹ̀ dí níbi àpèjẹwẹ̀mu ìgbéyàwó Davido Adeleke, ìyẹn tí gbogbo ayé mọ̀ sí OBO. Ṣèyí nìkan mọ̀kọ́ lólówó tó wá bẹ́ẹ̀, ṣùgbọ́n nínú gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ìbéèrò tí ń lọ tí ń bọ̀ nínú báriwo ṣe pọ̀ tí gbogbo ayé ń kí mẹ́sàn-án mẹ́wàá pọ̀ máa rẹ̀ rẹ̀ olódò dẹ. Láàrin gbogbo èrò àtàríwo, ó mọ̀ tún dá ohun ìṣẹ̀dá Ọlọ́run kan mọ́.
Ọlọ́run sì jẹ́ kí arákùnrin náà tí gbogbo ayé mọ̀ sí Kẹ́ẹ̀ṣì, àkàndá Ọlọ́run ni, Ọlọ́run jẹ́ ó ráàánú gbà lọ́wọ́ ọmọ Tinubu lọ́jọ́ náà lọ́hùn-ún. Bóyá cheque náà wá kọ fún, bóyá transfer ni àmọ́, ṣùgbọ́n wọ́n fi ẹnu kóra wọn létí, wọ́n fi etí kóra wọn lẹ́nu, wọ́n gbé ọ̀rọ̀ síra wọn létí. Ó sọ bí ṣe ń lọ fún kò sì pẹ́ sígbà náà ni ọmọ ààrẹ ló bá command wípé ìwọ wá ń bì, ó yá ṣẹ̀tọ́ fún arákùnrin yìí, mọ́jú ó pẹ́ kí n tọ́wọ́ ọ̀tún bá ṣe wọ́n ní kí tòsí mọ́mọ́. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tẹ́ bá ń gbọ́ ṣeun lẹ́gbẹ̀ẹ́gbẹ́ làwọn náà ń pariwo pé jọ̀wọ́ ṣàánú àwa náà. Bó ṣe rí nu ọjọ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. Mọ́démọ́dé ń tewé adé o, àtúndé lónìí náà nu o, torí a ti jẹ́wé ọmọ fẹ́ lóní kí gbogbo ayé ọmọ fẹ́ wa, a ti jẹ́wé ọmọ yàn lóní kí gbogbo ayé ọmọ yàn wá láàyò. Bẹ́ẹ̀ náà ni a tún ti bá wọn jáwé oríjìn kí gbogbo ayé ọmọ fi ohun rere jìn wá. Bẹ́ẹ̀ náà ni àwa ti di tẹ̀tẹ̀ mẹ́ra àfàìkónimọ́ra tẹ̀tẹ̀ mẹ́ra kí gbogbo ayé wọn kó wa mọ́ra. Tí àwọn bàbá wa mo fi wọlé sórí ètò lónìí, mo ti rè á orí ìròyìn náà la mọ̀ wá o. Orí ìròyìn náà la wà, ẹ mọ̀ fọ́, ó fẹ́ jọ bí ọ̀fọ̀, ó fẹ́ jọ bí ọ̀fọ̀, àbí ṣe ni ẹ mọ̀ fọ́. Ó dá o, mo tún ti kó ìròyìn wá fún ti àṣálẹ́ yìí. Ẹni ọjọ́ kẹta nínú oṣù keje ọdún 2024 náà la wà lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby ni ẹ ti mọ̀ abẹ́ ẹni mọ̀ ó pé àwa èèrà tí ò lọ́mọ́nú. Tànà òjò tòní ló dífá fún babaláwo tó ń dífá ojoojúmọ́ o. Kì í sọ̀rọ̀ ọ̀run ni baba ń dífá mọ́ báyìí, ojoojúmọ́ ni. Mo kí káàbọ̀ lẹ́ẹ̀kan sí sórí ìkànnì yìí. Àwọn àkójọpọ̀ tàṣálẹ̀ yìí ni wọ́n mọ̀ mú wá sí etí ìgbọ́ yín àti ojú ìwòran yín. Ṣùgbọ́n ká tó wá mọ̀ lọ, ẹjọ́ ẹ mọ̀ dámidá, ẹ bá ń pín káwọn èèyàn mọ̀ pa ti wà lórí ètò fún ìròyìn ti àṣálẹ̀ yìí. Ẹ bá ń pín kó kálé kó ká oko. Ẹ ṣeun ṣeun o, mo dúpẹ́ o. Ẹ̀yin tọ́lọ́ ń lò fún mi, wọn ò ní wá yín tí o, wọn ò sì ní jọra mi lójú lọ́dọ̀ yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wá bí ẹni mo wó àwọn àkórí ìròyìn lákọ̀ọ́ mẹ́nu lé, ìyẹn àwọn kókó inú ìròyìn ti àṣálẹ̀ yìí, wọ́n mọ̀ fún ẹnì kọ̀ọ̀kan èjèèjì. Àwọn ìròyìn tá àyà kó wá sórí tábìlì mi rèé. Àyà ìdúró bá ti kóròyìn lẹ̀ báyìí, ó tún ti wá mí lọ́nu pẹ̀lú network rẹ̀. Ṣùgbọ́n mo ti wá ṣe àgbéyẹ̀wò wọn, mo ti rí wípé àwọn ìròyìn gidi ni àyà máa ń ṣàwá tó máa ń ṣàwá fún mi. Àkọ́kọ́ nínú àkórí ìròyìn tòní ló ń ti Sokoto wá o, ní ààfin Sultan. Wọ́n ní àṣírí Sultan of Sokoto ti tú o. Ẹ wá gbọ́ ohun tó fa ọ̀wù ọ̀wù gan lẹ́yìn tí ìjọba ìbílẹ̀ Sokoto kìlọ̀ fún wípé kó fọwọ́ síbi tọ́wọ́ ń gbé o. Àṣé àwọn baálẹ̀ 15 tí Sultan yàn sípò, àṣé wọ́n lọ́wọ́ nínú kíni? Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nú ìròyìn, wọn ò ní já yín sí báyìí. Ẹ mọ́ ti ìjà sísọ lójú eégún. Àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ló ń ti ìpínlẹ̀ Borno wá o, níbi tí àdó olóró ti dún gbàmù. Ṣùgbọ́n wọ́n ní àwọn ti mọ àwọn tó fi àdó olóró pa àwọn ènìyàn ní Gwoza. À ń kó ẹlẹ́gbẹ́jọdá ní gbogbo wọn wọ̀ o. Báwo la ṣe fẹ́ ṣe nígbà tí olórí ọlọ́pàá ilẹ̀ yìí àti olórí ogun, Chief of Army Staff, jẹ́ ọmọ Yorùbá? Ẹ mọ̀ gbọ́ ìsọkúsọ. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Àwọn ọmọ iléègbìmọ̀ asòfin tó ti Borno wá, tó tilẹ̀ Haúsá wá. Àwọn kan ń Sokoto, àwọn kan ní Borno. Àwọn ni wọ́n ń sọ̀sọ́kúsọ lẹ́nu yìí o. Àwọn ni wọ́n ń pàṣàmọ̀ yìí o, tó ń pàrokò ránṣẹ́ sí ààrẹ Tinubu. Gbogbo ẹlẹ́gbọ̀n nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ wípé NNPC ti kéde ìkéde pàjáwìrì lórí ọ̀rọ̀ epo. Wọn láwọn ti ṣetán báyìí láti dojú ìjà gidi kó àwọn ọ̀tá Nàìjíríà tí kò jẹ́ kí àwọn rójú ráàyè fakọyọ lórí ọ̀rọ̀ epo. Ọ̀gá àgbà níléeṣẹ́ NNPC yẹn, Mele Kyari, ló sọ bẹ́ẹ̀ níbi ìpàdé kan tó wáyé tí wọ́n pè ní Nigeria Gas and Oil Conference and Exhibition ẹlẹ́ẹ̀kẹtàlélógún irú ẹ̀. Ó ní ó yẹ kí orílẹ̀-èdè yìí lè máa pèsè epo rọ̀bì tó tó dúrọ́ọ̀mù 2 mílíọ̀nù lójoojúmọ́, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o. Ìgbà yìí láàárọ̀ yín tarúgbó ń sunkún oge. Ó dáa, ábùn yín ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn gbọ́ tá lọ tá wọn tán ní àwọn múra ogun tì báyìí. Gbogbo ẹ̀ náà lẹ́gbọ̀ọ́, ṣùgbọ́n ó ń jọ bí ẹni wípé ìrà òfẹ́ pòpòrò dénú o. Àárín wọn ò wọ̀. Àwọn wo? Àwọn àti Dangote. Dangote ti gba ìṣe wọn ṣe níṣẹ́jú ẹ̀mí wọn. Ó darí báyìí, ẹ já bọ́ sórí àkórí ìròyìn tí ó mọ̀ tẹ̀lé. Orí Dangote náà ló dálé. Bẹ́ẹ̀ náà ni ọ̀gágun Dangote, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi Àlíkò, ó ti jáde. Ó ní a ò ní pèsè iṣẹ́, èmi àti ẹ̀ ní sọ ó lá ò ní pèsè iṣẹ́ fún àwọn ọmọ Nàìjíríà tí CBN tí wọ́n bá fi lè fi kún interest rate.
Dangote pàrokò sí ààrẹ Tinubu, Shettima ló sì fi àrokò náà rán o. Lọ̀rọ̀ bá di ọmọ náà là rán síná. Ọ̀rọ̀ yìí jẹyọ látàrí bí báǹkì tó ga jùlọ lórílẹ̀‐èdè ìyẹn CBN ṣe gbé ìdíyelé owó ẹ̀yáwó sókè láti 18.7% sí 26.25%. Ó ní eléyìí ti pọ̀jù fún ilé-iṣẹ́ ní Nàìjíríà. Ó ní báyìí wọ́n wá ń gbèrò láti gbé lọ sí 30% wípé àá ó ti pọ̀ jù. Ó sọ púpọ̀ lọ́rọ̀, ó sì tẹnu bá àwọn èèyàn. Ó dà gbogbo ohun tó fà á tọ́rọ̀ ìfi ń jà rìnrìn nítorí wípé kì í kàn sojú lásán o ní NNPC tó fi ń pariwo ní ìsìn wípé àwọn fẹ́ gbé ogun dìde, àwọn fẹ́ declare state of emergency lórí ọ̀rọ̀ epo ní Nàìjíríà. Ń bò jẹ́ pé wọ́n ti wòran lọ lọ́jà, Dangote ti gbà ṣe wọ́n ṣe níṣojú ẹ̀mí wọn, ara wa ń kan wọ́n lẹ́yìn. Ẹ̀wọ̀ ọ̀rọ̀ pọ̀ nbẹ́ ń fún yín gbọ́ nínú ìròyìn kámílára bẹ́ẹ̀ ni pé kí n ti mọ́ tú kẹ̀kẹ́ ọ̀rọ̀, ṣùgbọ́n n ó fún yín gbogbo ẹ̀gbọ́ ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ nínú ìròyìn torí ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì lélẹ̀ o ń tiró lọ. Ó dà ẹja mẹ́nu lé àkórí ìròyìn mi. Àkórí ìròyìn táwọn mẹ́nu lé báyìí, ó ní ti arákùnrin kan tí ọwọ́ ti tẹ̀ o ní Akwa Ibom lára àwọn agbénipa ajínigbé tán ló jí ọ̀rẹ́ rẹ̀ gbé nítorí pé ó jẹ ọ̀rẹ́ rẹ̀ lówó. Ó wá ń bi ọ̀rẹ́ rẹ̀ pé kó mọ̀ san díẹ̀díẹ̀. Lọ́rẹ́ rẹ̀ tó jẹ́ dókítà oníṣègùn òyìnbó ló bá kọ̀ jálẹ̀ pé rárá o, òun ò gbà kó san díẹ̀díẹ̀ o. Àfi bí ọ̀gbẹ́ni ṣe lọ bí àwọn ajínigbé lọ́wẹ̀ wípé kan bó ń gbé ọ̀rẹ́ ẹ̀hún. Ló bá gbé ọ̀rẹ́ rẹ̀ tán, ó sì fojú ara rẹ̀ pòun lò nìkan gbé. Ó ní kọ́rẹ́ rẹ̀ rè mú 150 million wá. Ọ̀rẹ́ rẹ̀ san 150 million tán, ló bá tún pa ọ̀rẹ́ rẹ̀. Ó nítorí pé ó ti rójú òun. Gbogbo ẹ̀lẹ́ ọwọ́ ti wá bàbá yìí, gbogbo ẹ̀lẹ́gbọ̀n kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nínú ìròyìn. À ń wá o, a ò rí o, tá ń bá wa rí ọmọdékùnrin yìí. Òun náà lẹ́ ń wo àwòrán rẹ̀ lójú ẹ̀rọ móhùnmáwòrán yìí o. Wọ́n ní orúkọ rẹ̀ àwọn jẹ́ Abdulmuiz Ọlálékan Lawal, ọmọ ọdún 19 ni o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní 200 level students of mechanical engineering ní University of Lagos ní o. Ọmọ yìí ò ní sọnù. Yorùbá náà ló sọ wípé ọmọ kú ó sàn ju ọmọ ẹni nù lọ o. Eléyìí ò wà ní kú kò ní nù. Wọn láago 7 ọjọ́ Friday ní on the 28 lóṣù tó kọjá náà ti rí gbẹ̀yìn. Ẹ bá wa wò dáadáa, ẹ tẹ́jú mọ́. Wọ́n ní máa ń lògò ojú tó bá fẹ́ kàwé, ṣùgbọ́n tí ò bá kàwé, bójú rẹ̀ ṣe rí rèé. Ẹ jọ̀ọ́, ẹ bá wa scan ẹ̀. Gbogbo bí tẹ́ bá ti kófìrí rẹ̀, ẹ bá dì í mú. Wọ́n ń wá o. Ẹ ní sọmọ́nù láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ẹ jẹ́ àkúrò ń bẹ̀ ń wo. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì láti gbọ́ wípé àwọn gómìnà ilẹ̀ Ìgbò pátápátá, ìyẹn àwọn Southern Governors Forum, ni wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà o. Wọ́n tayọ àwọn akẹgbẹ́ wọn. Kí náà ṣe o? Wọ́n ní wọ́n gbé ìgbésẹ̀ lórí ti ọmọ wọn Nnamdi Kanu. Wọ́n sì rìnrìn àjò sí Aso Rock láti rè bá ààrẹ Tinubu lálejò. Nínú pàdé kan ṣe àti lára àbájáde ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní àwọn ń fẹ́ ìtúsílẹ̀ Kanu Nnamdi, wípé kí Tinubu jọ̀wọ́ ẹ̀ fáwọn o. Ẹ̀rí kan ṣe dáa, kò dàbí àwọn akẹgbẹ́ wọn tilẹ̀ Yorùbá tán wọ ọmọ wọn ràn. Ó dá ìròyìn míì tí ọmọ tẹ̀lé tó jẹ́ àkórí ìròyìn, ó ní ti àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá. Wọ́n ní wọ́n ti bu ẹnu àbùkù lu ọ̀rọ̀ tí ń jà rìnrìn lórí 90 billion tí wọ́n fún wọn láti fi ṣe àjẹ ọdún yìí. Wọ́n láwọn náà ń kí ọ̀rọ̀ gómìnà Niger lẹ́yìn o lórí bí àwọn Haúsá tí wọ́n ṣe sí owó tí ààrẹ Tinubu fún àwọn ọmọ Nàìjíríà fún ọ̀rọ̀ àjì ní Mecca tí wọ́n ṣe kùmọ̀kùmọ̀. Ó ti ẹ̀dá ẹ ti ń sọjí, ẹ ti ń jí báyẹn, ẹ̀sùn mọ́. Ó dáa bẹ́ẹ̀. Ó dá o. Gbogbo àwọn àkórí ìròyìn tá a ní fún yín lónìí rèé. Àyà wa bẹ́ẹ̀lẹ̀, ó béèrè, ó bẹ́ẹ̀sẹ̀, àyà ò tiẹ̀ dúró, ó ti bọ́ sí ìgboro ayé, ó ti ń wá ròyìn tá a tún kà lọ́la. Èyí tó kó wá láàárọ̀ yìí ó ní mo fẹ́ kà fún yín lásàlẹ̀ ìbá. Ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ wá nǹkan fìdílé o. Ẹ̀jẹ̀ àjọ fi ìgbádùn sayọ̀ nínú ìròyìn ti àṣálẹ̀ yìí. Ẹ mọ̀ yọ nǹkan mu. Ẹ ti mọ̀ pé tí mo fẹ́ sọ náà nù. Ẹ mọ̀ mọ̀ ògógóró ẹ̀jọ́ o. Omi ni kẹ́ ẹ mọ̀ yọ mu, yọ dà fún ọ, tàbí kẹ́ ẹ wá nǹkan ẹlẹ́rìn dòdò tí ò ní ṣúgà jù, kẹ́ ẹ mọ̀ fi ti àwọn ìròyìn wá yìí, kẹ́ ẹ mọ̀ fi tì sọ̀hún. Mo fẹ́ gbé yín débẹ̀ lónìí. Ọ̀rọ̀ pàánù ìwé kọ́bọ̀, bó tiẹ̀ jẹ́ wípé kọ́bọ̀ kan náà ni kò wọ́n, ṣùgbọ́n ọ̀rọ̀ ọdún rẹ̀ ó ṣe iyebíye. Ẹ wá nǹkan fìdílé, kẹ́ ẹ jókòó bí ọba, kẹ́ ẹ wá já fi ìgbádùn sayọ̀ nínú ìròyìn. Ẹ mọ́ àgbàgbé, bá ń pín o, ẹ bá ń tẹ̀síà, kẹ́ ẹ sì bá ń kọ gbogbo èròǹgbà yín sábẹ́ comment section. Ó dá ibi tí mo ti ní ìdí èròǹgbà yín jù lónìí, òun ìgbésẹ̀ tí àwọn gómìnà gbé. Ó dà pé ibi tá a ti bẹ̀rẹ̀ nù. Ẹ jọ̀ọ́, mo nídìí comment yín, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà. Ẹ jọ̀ọ́, kí lẹ lérò?
Torí ìròyìn tí wọ́n kọ́kọ́ mọ́ fi tó yín létí, tí wọ́n mọ̀ mú wá sójú ìwòran yín, ó ní ti àwọn ẹgbẹ́ gómìnà ti ilẹ̀ Ìgbò lọ́hùn. Wọ́n ti parapọ̀ ní ìsìn wọn ní òkan àwọn. Wọ́n ti pawọ́pọ̀, wọ́n parapọ̀, torí Yorùbá náà ló sọ wípé àìkọ́wọ̀ọ́rìn ọmọ ejò níjọmọ ejò ń yá. Kì í sọ ọmọ ejò nìkan, àti ìyá ejò àti bàbá ejò, bọ́n bá ti kọ́wọ̀ọ́rìn, pípa náà mọ́ pa wọ́n sí i. Nídìí èyí, wọ́n ti kọ́wọ́rìn lọ sí ọ̀dọ̀ ààrẹ Tinubu ní Aso Rock, tí wọ́n sì sọ púpọ̀ lọ́rọ̀. Bẹ́ẹ̀ ni wọ́n rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ Tinubu wípé, ààrẹ, jọ̀wọ́, ọmọ wò wá ràn lórí ọ̀rọ̀ ọmọ wa, àìlé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́, jọ̀ọ́ bá wa tú Nnamdi Kanu sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni láìpẹ́ yìí, gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ iléèwé ìròyìn ṣe ń gbé, tá a jẹ́ kó di mímọ̀ wípé ọ̀gbẹ́ni Nnamdi Kanu náà ti fààyè lẹ̀ fún ìdúnàdúrà láàrin òun àti ìjọba Nàìjíríà. Àná òde yìí ni wọ́n sọ pé ẹ̀sùn tó náà fi kan ìjọba Nàìjíríà wípé wọ́n fàwé ẹ̀ ya díẹ̀díẹ̀ bí ó ṣe mọ́ lọ́nu. Bẹ́ẹ̀ náà ni Nàìjíríà ó fàwé ẹ̀sùn tiẹ̀ náà ya, kì í tiẹ̀ ṣe lẹ́yìn táwọn gómìnà ti dìde ní ìsìn. Àwọn òwú ọmọ wọn ràn, àwọn ò tẹnu bá ìlú wọn, wọ́n dẹ̀ ń kan ojú abẹ ní kò tó bá máa sọ̀rọ̀ àwọn tí ń pààyàn lu wọn tán láwọn ń ṣe Biafra. Wọ́n sọ, wọ́n ní kì í ṣe àwọn tí ń wá Biafra nù, wọ́n condemn Biafra, ṣùgbọ́n àwọn tí wá ń bí nílẹ̀ Yorùbá, nígbà táwọn ó kọ́kọ́ jáde àti ẹ̀gbọ́n páwọn ọ̀bàyéjẹ́ kan, wọ́n lórúkọ Yorùbá Nation, wọ́n fi rèé ṣiṣẹ́ láabi ńbàdàn. Ṣùgbọ́n nígbà tí wọ́n ti wá mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ tán, ti mọ̀ dí ọ̀rọ̀ tán, ti mọ orúkọ àti ẹyẹ tó su àwọn tó ṣe iṣẹ́ láabi tán náà fẹ́rẹ̀ gbàjọba lọ́wọ́ Mákindé ńbàdàn, nígbà tán sì sọ̀rọ̀, ṣé kò yẹ kán dárúkọ wọn tààràtààrà? Wọ́n mẹ́ni tó ṣe, wọ́n mọ orúkọ struggle wọn, wọ́n mọ̀ wípé kì í ṣe ti Yorùbá Nation. Kí ló wáá dé tán jáde? Ah, mo gbé fún àwọn ilẹ̀ Yíbò yìí, mo gbé fún wọn gidi ní. Ẹ bá ń kọ̀ mọ́ra yín sábẹ́ comment section káwá gbọ́rọ̀ lẹ́nu wọn. Ìbò náà sọ, ṣùgbọ́n gbogbo ń tán sọ, kókó inú ẹ̀ gangan ni mo ti yànnàná fún yín. Ẹ já wo fọ́nrán o.
And agreed to implement aspects of the report pertaining to security and economic integration of the region, and affirmed its desire to put actionable plans on the key issues agreed. The forum resolved to visit Mr. President to discuss the pressing issues, all pressing issues concerning the Southeast region. The forum also deliberated and resolved to interface with the federal government to secure the release of Mazi Nnamdi Kanu. And the meeting adjourned whenever.
Ó lẹ́tí rí o ní tèmi tèmi, mo nígbàgbọ́, mo sì ní ìrètí wípé láìpẹ́ láì jìnnà wọ́n máa release Kanu, nítorí wípé kò sí ẹjọ́, kò sí ẹ̀sùn tó ní kán mú Kanu pamọ́ látijọ́ yìí, àti wípé àwọn tó burú ju tí Kanu lọ, wọ́n ti tú wọn lẹ̀. Wọ́n máa tú Kanu lẹ̀, kì í tiẹ̀ ṣe ní ìsìn táwọn èèyàn ti wá fẹnu sí, ìyẹn àwọn olórí wọn ń bẹ̀ wípé kán bá wọn tú Kanu lẹ̀. Kí lẹ̀yin lérò? Mo mọ̀ pé tí bá ń kọ́ sábẹ́ comment section, wọ́n mọ̀ ká a bá parí ìròyìn. Ó dá ìròyìn tá a mọ̀ wọnú ẹ̀ lọ báyìí, tá a mọ̀ mẹ́nu bá, a mọ̀ wọnú ẹ̀ lọ tààràtààrà. Ó ní ti àṣírí Sultan tí mo ló tú o, wọ́n gbà fún Sultan o. Bẹ́ẹ̀ náà ni Attorney General fún ìpínlẹ̀ Sokoto ti jáde o. Wọ́n fi fọ́nrán hàn yín níbi tó ti ń ṣàlàyé ọ̀rọ̀, tó sì ń pàrokò sí Sultan wípé bí ò bá tiẹ̀ mọ̀ lọ́ọ̀ tí ò mòfin, wípé ṣé kò yẹ kó mọ̀ wípé oríṣi igun mẹ́ta ni wọ́n dá ìjọba Nàìjíríà sí? Executive wà, judiciary wà, bẹ́ẹ̀ náà ni àwọn legislator wà, wípé tó bá ka àwọn mẹ́tẹ̀ẹ̀ta kalẹ̀, kò sínú eléyìí tí Sultan fall sí, kò sí category tí Sultan fall sí láàrin wọn, pé kí ni ó wà á mú un tí ọmọ gan pa tí ó lóun rè yan àwọn district head táwa mọ̀ sí baálẹ̀ ńlẹ̀ Yorùbá. Wọ́n ní kò tọ́ sí, wọ́n ní kò tọ́ sí, wọ́n ní nítorí wípé kì í sóun ló yẹ ó mọ̀ fáwọn èèyàn joyè, àti wípé wọ́n ní àwọn district heads tó yàn, ìyẹn agbègbè ẹlẹ́kùnjẹkùn ní ìpínlẹ̀ Sokoto, bíi baálẹ̀ nílẹ̀ Yorùbá, wọ́n ní àwọn 15 ní ìjọba Sokoto ti lé dànù. Ibi táṣìírí wọn wà rí kí náà ṣe o. Wọ́n lẹ́sùn tó fi kàn wọ́n ní wípé wọ́n lọ́wọ́ nínú agbésùnmọ̀mí, wọ́n mọ àwọn agbésùnmọ̀mí, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu ni. Ẹ sì rántí lọ́jọ́ sí news gbé wípé wọ́n mú àwọn kan. Bẹ́ẹ̀ náà nìkan nú àwọn senator wọn náà jáde ńlẹ̀ Haúsá wípé wọ́n mú àwọn kan. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, kì í ṣe Sókótó nìkan, ní Niger náà wọ́n ló ṣẹlẹ̀.
Àwọn district heads àtàwọn alága àjọba àbílẹ̀ tánná ti ṣèjọba rí. Ẹ rántí, èmi náà mo ka ìròyìn fún yẹn, mọ̀mọ́ gbàgbé nǹkan, mo mọ̀ pé gbàgbé. Nítorí ẹ̀ mo ṣe ní ẹgbẹ́ nǹkan ẹlẹ́rìn dòdò sẹ́gbẹ̀ẹ́ tàbí omi tútù kẹ́ ẹ mọ́ fi tì yọ́ ọmọ rán yín létí ogun sọ̀yẹ̀ ní omi tútù. Nídìí èyí, ibi tí àṣírí rẹ̀ ti túre o, kì í kàn ṣe wípé wọ́n ń bínú rẹ̀ gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ mùsùlùmí kan bí wọ́n ṣe ń sọ káàkiri, ìyẹn ẹgbẹ́ MURIC àtẹgbẹ́ kan tó ń pè ní àpájọpọ̀ ẹgbẹ́ sharia, wípé wọ́n fẹ́ dín agbára rẹ̀ kù, wọ́n fẹ́ wá yọ kúrò nípò. Wọ́n ní kì í ṣe bẹ́ẹ̀. Wọ́n ní nítorí wípé àwọn tó lòun yàn sípò yìí tí ò sì bá òfin mu, tí ì sì sóun náà gbádé fún láti máa yanrú èèyàn bẹ́ẹ̀ sípò.
Section 76(2) is ambiguous and contrary to rules of drafting. Section 76(1) says functions of the Sultanate Council. And now section 76(2) is saying power to appoint. I want to use this opportunity to clarify that in Nigeria as a federation, being under the constitution, there are three sets of power. That earlier is that it is only the governor that exercises executive powers of the state, directly or through the deputy governor, or commissioners, or officers in the public service of the state. It could be observed that the law made by this power cannot be exercised by non-executive institutions. Which are the executive institutions? The governor, the deputy governor, commissioners, and officers of the public service. So this power, going by the provisions of the constitution, can only be exercised by the executive institutions, but cannot be exercised by institutions that are not executive institutions. So to grant the power to appoint to a Sultanate Council is inconsistent with the provisions of this section.
For example, ó kàn dàbí tilẹ̀ Yorùbá náà tí ọ̀gbẹ́ni kan ti ń pera rẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò, tí ń fi àwọn èèyàn joyè láì sọba. Àti ẹ̀gbọ́n lẹ̀ Yorùbá, ọba a máa fi olóyè jẹ, ọba a máa fi olóyè jẹ. Ṣùgbọ́n wo wá ní ti Ààrẹ Ọ̀nà Kakanfò tó náà ń fi èèyàn joyè, òun náà lọ́tún ààrẹ, òun ló sí ààrẹ. Ó dáa, ìyún kan la wá sọ lónìí. Ìta wa sọ ni wípé wọ́n ní kò bófin mu ńlẹ̀ Sokoto. Wọ́n sì ní àwọn 15 tí ìjọba ìpínlẹ̀ Sokoto ti lé dànù gẹ́gẹ́ bí àwọn district heads, àwọn baálẹ̀, tí wọ́n sì ti gbé délé ẹjọ́, tí ilé ẹjọ́ sì sọ wípé kó wà bẹ́ẹ̀ kan filẹ̀ bẹ́ẹ̀, pé káwọn yẹn mọ́ padà sórí oyè. Ìtumọ̀ ẹ̀ náà ni wípé Sultan ò yẹ lẹ́ni tí ń yàn wọ́n. Àti wípé wọ́n ní wọ́n tún ti wá gbé àbádòfin kan dìde o, tí wọ́n pè ní àbádòfin ìjọba àbílẹ̀, tó jẹ́ wípé wọ́n lòun ní ó mọ̀ rí sí bí wọ́n ṣe ń folóyè jẹ, àti wípé gbogbo họ́wùhọ́wù táwọn èèyàn ń gbé kiri, pàápàá jùlọ àwọn ẹlẹ́sìn mùsùlùmí lórí òjòrí lẹ́gbẹ́jẹgbẹ́, wípé kan stop ṣe bẹ́ẹ̀ o, kan gbẹnu dákẹ́ o, tó bá mọ̀ dí ọ̀rọ̀ o, wípé tí òfin Nàìjíríà sọ ó yàtọ̀ sí òfin sàríà o. Wọ́n ní dábàá sì wò ó, òfin sàríà mùsùlùmí nìkan ló wà fún, kì í sì ṣe mùsùlùmí nìkan ló wà ní Sokoto. Àlórí àwọn ará abíṣẹ́ ń pé ní àwọn Fúlàní ti dà wọ́n lágbónú, àwọn Haúsá abẹ orí wọ́n sẹ̀ ń pè ní orí ara àgbésẹ̀ yìí náà ni pé àwọn Haúsá ò fẹ́ gbà àwọn Fúlàní mọ́. Fúlàní sì ní Sultan. Nídìí èyí, wọ́n ti sọ wípé ìka tó bá tọ́ sí mú lèèyàn fi ń re imú o, kì í ṣe mú nìkan àtọjú, torí wọ́n ní bí ojú bá ń ṣe pin àmọ́ yọ àwọ̀ àfihàn ni pé wo inú rẹ̀ láti yọ eléyìí o. Wọ́n ní ohun tó ń ṣe fún Sultan lọ́wọ́lọ́wọ́ rèé, kó yé pera rẹ̀ ní alágbára o, pé ibi tí ó ní agbára dé ó ní limit, wípé alága ìjọba àbílẹ̀ lọ́gá rẹ̀, pé gbogbo gàràgàrà tí ń ṣeun, àti wípé òfin tó de bí wọ́n ṣe ń fi Sultan jẹ, wípé inú customary ló wà, pé inú customary ló wà. Customary tàwọn ńlẹ̀ Haúsá sì ní sharia. Tó nídìí èyí, wọ́n ní kó má kọjá àyè rẹ̀ o. Ibi tó bá fi ẹlẹ́mọ̀sọ rẹ̀ sọ, wọ́n níbẹ̀ ni ó sọ o. Wọ́n ní gbogbo ẹ̀yin ẹgbẹ́ mùsùlùmí tẹ̀sí ń fẹnu já wáyà kiri lórí ọ̀rọ̀ sọ̀tánù, kò bẹ̀rọ̀ sí eléyìí, kò bẹ̀rọ̀ sọ̀tọ̀, wọ́n ní kò sí èèyàn kan tó fi òlé mú o, kò sẹ́ni tó kọjá òfin. Wọ́n láwọn táwọn jẹ́ gómìnà gan àtàwọn tí wọ́n jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè yìí, wọ́n ní gbogbo ìgbà tán bá wà lórí oyè nìkan ló dàbí ẹni wípé wọ́n ní immunity. Wọ́n ní kété tó bá kú òun bẹ́ẹ̀, wọ́n kọjá òfin. Wọ́n wá sọ wípé oyè Sultan yàtọ̀ sí oyè gómìnà o, wípé gómìnà ju Sultan lọ. Ẹ rántí ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ tó fi tẹnu àbùkù lọ àwọn ọba wa ńlẹ̀ Yorùbá lọ́jọ́sí, wọ́n ló apply ilé àwọn náà.
Wọ́n lọ apply ilé àwọn. Wọ́n ní alága àbílẹ̀ lọ̀gá sọ̀tánù. Ó dáa o, ṣùgbọ́n àṣírí ibẹ̀ gangan tí mo fẹ́ tẹnu mọ́ ó ní ti àwọn 15 tán lé dànù tí wọ́n náà mọ̀ sí bí wọ́n ṣe ń ṣe agbésùmọ̀mí. Ìwọ ló sì fi wọ́n joyè, ìwọ náà sì rèé, olóò ti ṣe àmì rí. Ìjẹta ló sì sọ̀rọ̀ yìí. Òun náà ti ṣe, bí o ti ẹ̀mọ̀ kó ti ṣiṣẹ́ ológun rí, olóhùn ti ṣe àmì rí, kìíní kan kàṣà, kìíní kan káwòdì. Wọ́n gan ló yẹ kó o ní ètò ààbò jù ní abẹ́ òrùlé rẹ gẹ́gẹ́ bí Sultan tó tún lẹ́nu lọ́rọ̀ tí í ṣe Sókótó nìkan ní gbogbo ilẹ̀ Haúsá. Ṣùgbọ́n a dúpẹ́ pé òótọ́ kan náà jẹyọ látẹnu rẹ̀ látijọ́ yìí, látijọ́ ìta àti ń retí òótọ́. Nígbà tó wọn àti Shettima pàdé ń pàdé kan tí Shettima ní àwọn ti borí gbogbo agbésùmọ̀mí, ọ̀rọ̀ àlùfàǹsà fúnra ara Sultan náà ló kó ńlẹ̀ pé irọ́ o, wípé yóò pẹ́, yóò tó bí ọdún mẹ́wàá mẹ́wàá, decades ló pé, kò ná lábẹ́, kò kánjú abẹ́, kò yí ọdún tí ó jẹ́, ṣùgbọ́n ó ní yóò pẹ́, ó ní yóò pẹ́ kí àwọn tó lè borí agbésùmọ̀mí. Ṣé wọn náà ló wáyé kó máa yan àwọn èèyàn tí wọ́n wá ń fẹ̀sùn kàn pé wọ́n lọ́wọ́ sí agbésùmọ̀mí? Mo ti sọ pé business náà ń fi kíní ṣe, business náà fi ń ṣe. Ó dáa, ẹja mọ̀ bọ̀ ń bẹ̀ wọ́n, à ń bọ̀ lórí ìyún àkàn lábẹ́ fún yín lónìí. Ní báyìí, ẹjẹ́ tara ṣàṣà ká gba ọ̀dọ̀ Dangote lọ o, ká gbàbẹ̀ yà sí NNPC, àbí ká kó méjèèjì pọ̀? Jẹ́ àkọ́kọ́ sọ ti NNPC. NNPC ti yarí o. Ọ̀gá wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Mele Kyari, gbogbo wọn ò mọ̀jú kọ́mọ̀ Kyari náà lọ. Wọ́n lòun ló sọ wípé àwọn ti fẹ́ declare state of emergency. Emergency ní Yorùbá ń pè é, wípé lọ́rọ̀ epo rọ̀bì, pé gbogbo báwọn ò tiẹ̀ ṣe rákọ̀ fàyọ pẹ̀lú àwọn akẹgbẹ́ àwọn odidi Nàìjíríà táwọn pera àwọn ní NNPC, káwọn mọ́ lè mọ̀ ṣe ètò epo kó gún régé. Ó sọnù ọ̀rọ̀ rẹ̀, ó ní àwọn ìṣòro tí ó ń dojú kọ iléeṣẹ́ NNPC tí ò jẹ́ káwọn rójú ráàyè fakọyọ lórí ọ̀rọ̀ epo. Ó ní ó yẹ kí orílẹ̀-èdè yìí lè máa pèsè epo rọ̀bì tó tó dúrọ́ọ̀mù 2 mílíọ̀nù lójoojúmọ́, ìyẹn lójúmọ́. Ṣùgbọ́n ó ní kò rí bẹ́ẹ̀ o. Wá ní àsìkò ti tó báyìí láti gbé atótónu sẹ́gbẹ̀ẹ́ kan, káwọn wá wọ ìyá ìjà pẹ̀lú àwọn ọ̀tá Nàìjíríà tí ò fẹ́ káwọn rákọ̀ fàyọ. Ó ní bó lè dogun kó dogun o, bí ó dọ̀tẹ̀ kó dọ̀tẹ̀, bó lè dìjà kó dìjà. Àwọn bá mi kan ní máa ń fi ìlú ìyá àlùlù ẹ̀mọ́jà àlùlù àwa akàròyìn fún yín ni. Bẹ́ẹ̀ náà ló tún ké pé gbogbo àwọn alájọṣiṣẹ́pọ̀ NNPC pé àsìkò ti tó láti mú àwọn díyelé táwọn fi ń ra èròjà epo rọ̀bì wálẹ̀, àti pé àwọn páìpù tó gbé epo láwọn ibi táwọn ti ń wa epo yẹn, àwọn rigs, àwọn rigs lólóyìnbó ń pè é. Wọ́n ní àwọn gbọ́dọ̀ pààrọ̀ gbogbo wọn nítorí lẹ́yìn ọdún 4 yóò dípẹ̀tà. Wọ́n ní ó sì ti ju ọdún 4 lọ o. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà náà ti wá dá lóhùn. Ẹ̀ jẹ́rìí àwọn ọmọ mi, mo mọ àwọn tí mo ní. Wọ́n nígbà yìí láàárọ̀ tárúgbó ń sunkún oge, wọ́n ló yá wọn o. Bẹ́ẹ̀ náà ni wọ́n béèrè pé ta ni wọ́n fẹ́ bá jagun o tí wọ́n fi ń declare state of emergency, ta gan lọ̀tá wọn? Ṣùgbọ́n wọ́n láwọn ń fura sí Aliko Dangote o. Ọ̀rẹ́ mi dáadáa làlíkò, ọ̀rẹ́ mi lè ń fura sí. Wọ́n ní àtìgbà tí Dangote ti kọ́ refinery ní wàhálà ti sọ ẹ̀ ní ìwò tán, orí yín ṣẹ̀ṣẹ̀ ń pè ní lẹ́yìn ìgbà tí Dangote ti gbaṣẹ́ yín ṣe. Bó tilẹ̀ jẹ́ wípé àwọn Nàìjíríà náà ní ọwọ́ Dangote náà ò mọ́, ọwọ́ rẹ̀ mi ò mọ̀ kẹ́, irọ́ ẹ̀ bá ń filẹ̀ o, olówó ayé wa mọ̀ nù. Wọ́n ló ń jọ bí ẹni pé àjọmọ̀ gbogbo wọn ní ọ̀rọ̀ yìí, wọ́n kọ̀ bẹ́ẹ̀ mọ̀ fi àjẹ àwọn ọmọ Nàìjíríà ni. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé Dangote jáde lẹ́nu ọjọ́ 3 yìí tó ní àwọn àríjẹ nídìí ìbàjẹ́ ni kò jẹ́ kí àwọn orílẹ̀-èdè Áfíríkà ní ilé ìfọpo, tó fi jẹ́ wípé wọ́n ní láti gbépo lọ sílẹ̀ òkèèrè kí wọ́n tó lè fọ epo tọ́lọ́run fún wọn lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n ní kò tí ì sọ̀rọ̀ ìtàn láàrin ọjọ́ 2 síra wọn níná burúkú ìsọ nílé ìfọpo rẹ̀, refinery rẹ̀ gbaná. Ṣùgbọ́n Ọlọ́run kọ́ ọ̀rẹ́ mi Dangote yọ o. Nàìjíríà lẹ́mí ń ṣeré, ẹ̀ ń forí ọkà ọmú. Wọn ní ìdí ìbàjẹ́ làwọn èèyàn ti ń jẹ nídìí Nàìjíríà wà. Wọ́n ní èrò tó ń jẹ nídìí ìbàjẹ́ pọ̀ gan-an ni. Àwọn tó ń jẹ nídìí ọ̀rọ̀ Boko Haram ń kọ́, àdó olóró tó pààyàn ní Borno, wọn láwọn kan ó jẹ ń bẹ̀. Ìjẹ àwọn kan nì. Wọ́n láwọn kan náà tún jẹ bí Nàìjíríà ṣe níná ìjọba, ìyẹn iná ẹ̀lẹ́ńtírísítì. Wọ́n láwọn náà ń kó generator àti solar panel wọlé. Bẹ́ẹ̀ ni ẹ̀rí yẹn sọ. Wọ́n ní abájọ tí wọ́n ṣe máa ń pòwe orí burúkú yìí pé títẹnìkan ò bá bàjẹ́, Tẹnìkan ò lè sunwọ̀n, kò lè dáa. Wọ́n ní kò rí bẹ́ẹ̀ lu èbó, ojú ọ̀run tẹ́yẹ fò láì farakanra ní ọ̀rọ̀ ìlú èbó. Ó dá gbogbo ogun àtìjà àtọ̀tẹ̀ tí NNPC láwọn declare yìí, á wo ẹni tí wọ́n fẹ́ bájà tiwa ni wípé kówó epo sá wálẹ̀ ń tà ń béèrè fún náà nù kàn náà sì ní refinery. Gbogbo epo tá láwọn ń fà ẹ́ kàn ní refinery. Ìṣẹ́jú wọn Dangote ṣe bẹ̀rẹ̀, wọ́n wá ń bínú orí ẹ̀ sì lè bínú orí títí títí ká ẹ fi fìlà dédìí. Kò tí ẹ̀ jẹ́ pọ́wọ́ Dangote ọ̀rẹ́ mi náà mọ́ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà wọn ò fẹ́ kí ti Nàìjíríà dáa, kí tí wọ́n sàtìmọ̀ dáa ní, ṣùgbọ́n ó dà pé Nàìjíríà ń gbé iná ra Dangote lẹ́pọ̀n báyìí o, torójoojúmọ́ ní sáà ń jáde tí ń ṣe atótónu, tí ń complain. Ọ̀tọ̀ lélẹ́yìí tó sọ wípé òun ní láti gba 35 visa sórí passport òun tóun ó bá lọ 35 countries láfíríkà. Ó sọ yún tán. Bẹ́ẹ̀ náà ló jáde ló sọ wípé àwọn àríjẹ nídìí ìbàjẹ́, ó láwọn náà jẹ́ kí orílẹ̀-èdè aláwọ̀ dúdú kan nílé ìfọpo, ìyẹn refinery. Ó sọ yún tán. Bẹ́ẹ̀ náà ló tún sọ wípé epo tó ń gbé wọ Nàìjíríà, epo tó ní dọ̀tí ni o. Ó sọ yún tán. Eléyìí tó wá sọ lédi ní pàpàǹbarì, ó ti sọ wípé wọ́n má retí pé àwọn ó da ilé iṣẹ́ lẹ̀ àbí àwọn ó gba èèyàn síṣẹ́ mọ́ o. Òun ní refinery, òun sì ní àyè tó ń lè gbà yàn sí. Vacancy ń bẹ́ńlẹ̀ bàmù, vacancy ń bẹ́ńlẹ̀ bí yẹ̀pẹ̀, rélùwé ò lè kó. Ó ní ṣùgbọ́n èròǹgbà CBN láti fi kún owó interest rate, ìyẹn owó tó máa ń fi lé béèyàn bá yáwó, béèyàn bá jẹ gbèsè, wípé yóò lé o, wípé kán má retí ìrànlọ́wọ́ kankan látọ̀dọ̀ iléeṣẹ́ òun àti irú òun àti irú àwọn bẹ́ẹ̀ olówó ayé tó wà Nàìjíríà tó ní iléeṣẹ́ ńlá, wípé àwọn ò ní lè gbàyàn sí iléeṣẹ́ o, àwọn ò ní lè san salary o. Ó ní a ò ní lè pèsè iṣẹ́ fún àwọn ọmọ Nàìjíríà tí CBN bá fi kún interest rate o. Dangote pàrokò sí ààrẹ Tinubu, Shettima náà ló fi àrokò náà rán o, ọmọ náà là rán síná. Ọ̀rọ̀ yìí jẹyọ látàrí bí báńkì tó ga jù lórílẹ̀‐èdè yìí, yẹn CBN, ṣe gbé ìdíyelé owó ẹ̀yáwó sókè láti 18.7% sí 26.25%. Ó ti pọ̀ jù. Ó ní eléyìí ti pọ̀ jù fáwọn iléeṣẹ́ tó wà Nàìjíríà. Ó ní wọ́n tún wá ń gbèrò láti sọ di 30% pé àṣejù nínú àyà. Ó tún fi kún pé ariwo kòsíkòsí máa tó gbòde kan, wípé àwọn ọmọ Nàìjíríà ló dẹ̀ máa forí kó o. Bẹ́ẹ̀ náà ló tún ṣàkàwé ọ̀rọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó wà ní orílẹ̀-èdè Europe, bí ìjọba wọn ṣe ń pump owó sínú ọrọ̀ ajé wọn, táwọn tó wà nídìí ọrọ̀ ajé sì ń yọ̀, tí wọ́n ń jó tán gbàjó gbàlù bí ìgbà tí èèrà tí bá ń yọ̀ nínú ṣúgà. Ó ní àmọ́ kò rí bẹ́ẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ nígbà COVID náà ń pín palliative tí ò ní bá wọn tún ayé mi wá, pé ṣe ló yẹ kí wọ́n fi àwọn owó palliative yìí kán kó fún àwọn tó ní iléeṣẹ́ ńláńlá fún ìdókòwò, pé àìmọye iléeṣẹ́ tó yẹ kó gba àwọn èèyàn síṣẹ́ ló ti wọlẹ̀ lóòyẹ̀ nígbà COVID. Ó ní kí ìjọba Nàìjíríà gbàgbé nípa àlékún owó yìí, pé tí wọ́n bá fi lè gbà kí CBN tún fi kún interest rate tó yẹ kó mọ jó àjò rẹ̀yìn tó wá ń jó àjò rókè, wípé yóò le gan o. Ṣùgbọ́n tèmi, èèyàn mélòó gan làwọn báńkì ń yá lówó tó ń gbé interest rate lọ sókè táwọn mẹ̀kúnnù ń rí gbà ń bẹ̀ ni? Gbogbo ẹ̀yáwó táwọn mẹ̀kúnnù ń rí nìsín, lọ́dọ̀ àwọn gbọ́múlé láńtà làwọn tí ń yáwó, kò sì yí sí fáwọn náà. Àwọn oníléeṣẹ́ ńláńlá bíi ti ọ̀rẹ́ mi Dangote náà ló lè mọ iyì rẹ̀. Kí wá ló dé tí CBN náà fi ń gbé interest rate lọ sókè? Wọ́n ní gbogbo ọ̀nà làwọn wá láti dá náírà padà sí ipò àgbà rẹ̀. Ipò àgbà wọn náírà wà tẹ́lẹ̀? Wọn tara yìí ṣé interest rate ni ó wà gbé náírà wá sókè? Gbogbo ọgbọ́n náà lè ń dá, ẹ ti dá síwájú, ẹ ti dá sọ́hùn. Náírà ò fìgbà kan lágbára. Àní tó lè fà kí náírà lágbára ó ní pé ẹ dáwọn èèyàn lókòwò, káwọn èèyàn náà mọ export nǹkan. Bóyá nísìnyí tá a ti wá export gold, bóyá nǹkan ó gbé pẹ́ẹ́lí sí i. Ṣùgbọ́n ẹ jẹ́ káwọn èèyàn máa ṣe nǹkan Nàìjíríà tá a lè mọ kó jáde, tá a lè mọ kó jáde. Toothpick lásán, ìtayín, wọn náà ń kó wọlé ni. Gbogbo oúnjẹ tá à ń jẹ ní Nàìjíríà, wọ́n ń kó wọlé ni, yàtọ̀ sáwọn perishable goods táwọn Haúsá ń kó fún wa. Àwọn náà sì jẹ́ kógun omi. Nídìí èyí, wọ́n ní kí CBN stop ṣe bẹ́ẹ̀, wípé kán dáwọ́ àfikún owó interest rate Kan dá dúró, ìyẹn ìdíyelé owó orí ẹ̀yáwó, wípé kan dá dúró. Wọ́n bá gbọ́, àjẹkẹ́ mọ̀, bọ́ọ̀ wá sí gbọ́, àjẹkẹ́ mọ̀ náà. Ó náà ni ẹ ti gbọ́ nípa ti Dangote àti àwọn NNPC kán mọ́ bára wọn pò lọ. Tiwa ni wípé káyé dáadé fún mẹ̀kúnnù àti gbogbo ọmọ Nàìjíríà. Bó bá jọ́nà tọ́lọ́run fẹ́ gbà náà nù tó fẹ́ fi tú àṣírí NNPC, torí a ti ń pariwo fún ìjọba Tinubu náà, yẹn bàbá wa rẹ̀, wípé kí wọ́n yẹ ọwọ́ NNPC wò. Ìdí ìbàjẹ́ ni wọ́n gbé NNPC kalẹ̀ lé lórí. Tọ́ọ̀ bá tún ṣe, tọ́ọ̀ bá wálẹ̀ jìn lórí ọ̀rọ̀ NNPC, Nàìjíríà ò lè dáa. Ara àwọn ẹ̀ka kan tó mú ìdìbàjẹ́ bá orílẹ̀-èdè Nàìjíríà l'NNPC. Ó dájá kó ń bẹ̀rùn ẹjá bọ́ sínú ìròyìn tó kàn. Ìròyìn tá a mọ̀ mú gbọ́ báyìí, ó ní tí àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá o, tí wọ́n ti ké gbàjarè síta wípé 90 billion tẹ́lẹ̀ kó fún gbogbo mùsùlùmí, pé àmọ̀ rí kọ́bọ̀ ń bẹ́ẹ̀. Àwọn wo lẹ kó fún? Bó ló ṣe rìn? Ààrẹ Tinubu, àwọn kan tẹ̀ sọ wípé àwọn ò fẹ́ kán fún àwọn lówó mọ́, pé kán lè ṣe study, kán lè ṣe research bí àwọn ìjọba orílẹ̀-èdè òkèèrè bí wọ́n ṣe ń ran àwọn ẹlẹ́sìn lọ́wọ́ ní gbogbo ìgbà tó bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, bóyá wọ́n fẹ́ rìnrìn àjò ni àbí wọ́n fẹ́ dá sí tọ́lọ́run nú ayé wọn, wípé kán rè study ẹ̀, wípé kì í ṣe bọ́ ṣe ń ṣe pé 90 billion tán kólẹ̀, àwọn ò rí nǹkan kan o. Owó tó yẹ káwọn san ìrìn àjò làwọn san. Oní 9 million wà ń bẹ̀, oní 8 million wà ń bẹ̀, wọ́n tún febi pa wọn nígbà táwọn dé Saudi.
Kó gbogbo àwọn director lọ, àtèyí tí ó máa ṣèrànù, àtèyí tí ó ṣe dáadáa, tí wọ́n kún wọn lọ kásán ṣe rádaràda lọ́hùn. National Hajj Commission sọ burú débi wípé wọ́n máa ń pe body kan ní Council of Ulama. Council of Ulama yẹn, ó comprise gbogbo Nàìjíríà, 150 àwọn àfáà ló wà ń bẹ̀. Gbogbo Yorùbá tó wà ń bẹ̀, mi rò pa ju 30 lọ. Sọ gbogbo owó yẹn, àwọn Haúsá ló pé, kò pé wá. Àwọn Haúsá ló pé, kò pé wá. Sọ àtẹ́rìn wọn báyìí, tá a bá ń ṣe meeting, general meeting, wọ́n máa sọ Haúsá. Ẹ sọ English, wọ́n lè bá àtúrí sí bá àtúrí sí. Kí ni wọ́n ń pè ní bá àtúrí sí? Àwọn ògbé ìbò tẹ́yìn tí ò bá ti gbọ́ ọ́sẹ̀ ẹ dákun, ṣé bá ṣe rọ̀ wọn Nàìjíríà nìyẹn? Wọn ṣe mọ̀ tá à ń sọ fún ìjọba Tinubu ni pé kó yọ ọwọ́ kán, yọ ọwọ́ kán fi ṣe hajj sílẹ̀, kán issue license fún state kọ̀ọ̀kan, kán jẹ́ kí gbogbo state tó kù kán lọ wádìí wọn ṣe lọ Mẹ́kà l'Amẹ́ríkà. Ní àwọn embassy kíjọba ní pé òkè o, ẹni tó bá fẹ́ lọ Mẹ́kà o, Ondo State, ẹ issue license fún Ondo State, ẹ issue fún Ọ̀ṣun, kó kálukú máa ṣe kíni lọ́dún ní ìṣẹ̀ṣẹ̀. Bí Saudi ti merge everybody papọ̀, gbogbo àwọn international company, Saudi ní àwọn ò ní ìdíjú company 10 lọ, gbogbo ẹ̀yin international tó kù pátá, ẹ lọ merge sí under wọn. So àtijọba bá ti yọ owó tíjọba ń ná yẹn, owó yẹn pọ̀, àwọn alálàájì wọn dẹ̀ feel ẹ̀. So ìjọba Tinubu kà ṣàṣenù ni, wàláì azim. Kán pe sáàmà yẹn, kán bá dé, tó bá jẹ́ pé ibi tó tọ́ bá wà ní kí EFCC kó wádìí lọ́dọ̀ rẹ̀ pé bó ló ṣe ná 90 billion. Yàtọ̀ sí 90 billion tíjọba fún wọn yẹn, àwọn gan náà tún ní bọ́jẹ̀tì ọ́fíìsì wọn o tó lé ní 2 billion o.
Bí president wa Tinubu, Bọ́lá Ahmed Tinubu, wọ́n fún àwọn National Hajj Commission ní subsidy 90 billion. Àwa náà ti sọ ká tó kúrò nílé wípé 90 billion yìí, ààrí orí pa rẹ̀ lọ́dọ̀ àwọn alálàájì wa l'Ondo State ń bí. Ondo State ń bí, 520 làwọn èèyàn tó lọ. Owó tí wọ́n dẹ̀ san, 8.5 million ní.
Èèyàn kọ̀ọ̀kan san.
Èèyàn kọ̀ọ̀kan. International 9 million, 10 million lásán. So kò síbi kan tí a ti wá rí wípé òkè o, ìjọba state kan wá ní wípé òkè o, ẹ dá 1 million padà, torí wọn 90 billion kì í ṣe ọmọ kékeré owó, kì í ṣe ọmọ kékeré. Sọ̀rọ̀ tí gómìnà Niger sọ yẹn, ọ̀rọ̀ gidi ni.
But for us as a country, we have failed. We have failed and continue to fail and fail and fail. NAHCON is supposed to be a regulator, not an operator. But NAHCON has decided to continue to play the part of operation, and therefore they failed pilgrims. It's unfortunate, and there is need for the National Assembly to probe these funds. As a state governor, I want to lead the Committee of Governors of the NGF to scrap NAHCON. NAHCON is not helping matters. Federal government is too big to be worried about Hajj operations. These are supposed to be local government issues, not even state issues. So state government should be able to organize pilgrimage and get agents from the private sector who will do this thing the best way, like other countries are doing. The government has no business in doing this business. Again, you can imagine the governors of Nigeria, the Speaker of the Federal Government of Nigeria, paying money to NAHCON and coming to Mina, no place for him to sleep and embarrassed, or no place for governors to sleep and embarrassed. People would say because governors have been touched. Yes, governors have been touched. But it is good that governors have been touched. It is good that the Speaker of the Federal Republic of Nigeria has been affected.
Ìbẹ́yìn náà rí ìròyìn tá a mú wá fún yín lórí ìròyìn lérèfé, táwọn èèyàn ń kú. Ẹ̀wọ̀ bá yẹn ń kú, ẹ̀wọ̀ bá yẹn ń kú.
Sójú pópónà Mẹ́kà. Ìdí nìyí táwọn ọmọ Nàìjíríà fi ń sọ wípé ó ń jọ bí ẹni pé àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá ti ń sọ ọ́ jí. Wọ́n ló sì dìgbà tí àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá wọ́n bá mọ̀ wípé àwọn àtàwọn akẹgbẹ́ àwọn nílẹ̀ Haúsá, pé àwọn ò kì í ṣe nǹkan kan náà, pé kò yẹ kí mùsùlùmí ilẹ̀ Yorùbá kó wà lábẹ́ Haúsá, pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ó yẹ kó ní kálukú dá dúró ẹ̀ ní, pé ọ̀tọ̀ọ̀tọ̀ ló yẹ kó jẹ́, kí mùsùlùmí ilẹ̀ Yorùbá náà lọ́gàá, káwọn náà lólórí, kí tilẹ̀ Haúsá náà wà, pé kí ni láríjà pé wá kó tilẹ̀ Yorùbá sí ilẹ̀ Haúsá táwọn á yan àwọn èèyàn jẹ, àwọn náà ń pàṣẹ ń tọ́ bá fẹ́ làwọn tilẹ̀ Yorùbá gbọ́dọ̀ bá fẹ́. Mùsùlùmí ilẹ̀ Yorùbá ò lè gbé ìrun dúró níbi tí mùsùlùmí Haúsá bá wà, kò lè perún. Wọ́n wá di second class lọ́dọ̀ àwọn mùsùlùmí ilẹ̀ Haúsá, àwọn mùsùlùmí Fúlàní. Ó ń jọ bí ẹni páwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá náà, àwọn náà ti mọ bó ṣe ń lọ báyìí. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní mùsùlùmí tó lálàáfíà, wọ́n nílẹ̀ Yorùbá ló wà. Eléyìí tí ò ní, tí ò lálàáfíà ni mo ń sọ o, wọ́n nílẹ̀ Haúsá nìyí wà. Ọ̀rọ̀ ti sọ́ra rẹ̀, ọ̀rọ̀ ti sọ́ra rẹ̀. Wọ́n ní ẹ jẹ́ kí ìyàwó náà mọ́ kọ ọ̀rọ̀ ó sọ́ra rẹ̀, torí wọ́n ti ń yan àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá jẹ báyìí. Àwọn náà ti wá ń fọwọ́sowọ́pọ̀ mọ́ra wọn ní ìsìn. Ó yẹ káwọn náà, kí ló dé tẹ́ wàá máa ṣẹrú àwọn Fúlàní Haúsá, tẹ́ mọ̀ ṣẹrú mùsùlùmí wọn táwọn gbà pé àwọn superior jù yín lọ? Rí gbogbo yín ò tó pé ẹ lè pèrún níbi tí Haúsá. Yorùbá, Yorùbá, kí ló rọ́lù iná lórí ọ̀rọ̀ ẹ̀sìn? Kí ló rọ́lù yìí? Ó dáa, 90 billion ti lọ o, kò sáriwo tẹ́ ẹ fẹ́ pa o. Ìkan náà àwọn gómìnà wọn náà ní Niger, òun náà pariwo. Níbẹ̀ yìí, ẹjẹ́ sáyédé Gwaso Gwoza, gbogbo bàbá ṣe pé àwọn náà mọ̀ ibi tí àdó olóró tó ti dún gbàmù. Àmọ́ ń gbọ́ tí kan nú àwọn representative wọn, ìyẹn nílé ìgbìmọ̀ aṣòfin kékeré tó wá láti ibẹ̀, tó sọ wípé wọn àmọ́ di nǹkan, wọn àmọ́ di àdó olóró mọ́ra, ọ̀rọ̀ yànmọ́yànmọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló ti sọ̀rọ̀. Wọ́n ní àwọn ti mọ àwọn tó fi àdó olóró pa àwọn èèyàn àwọn ní Gwoza. Wọ́n ní àǹkó ẹlẹ́gbẹ́jọdá ni wọ́n kó o, kí àwọn èèyàn máa fi ojú lélẹ̀, kán máa ṣe iṣẹ́ agbófinró fúnra wọn, iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́, kán máa wádìí pé lọ́wọ́ táwọn wá yìí, pé ìròyìn sì ń kan àwọn wípé ó ṣeé ṣe kán tún ṣerú ẹ̀. Ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí la gbé àwọn ìròyìn kan, ilé ìwé ìròyìn tó gbé náà pọ̀, wípé wọ́n ní àwọn kan wọ́n ya wọ Nàìjíríà láti Benin Republic. Ṣùgbọ́n kí ni iléeṣẹ́ ológun ó ṣe? Wọ́n ní iléeṣẹ́ ológun ní kò rí bẹ́ẹ̀. Wọ́n ní fọ́nrán tá à ń pín kiri, wọ́n ló ti pẹ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, kí la rí? Ó ṣeé ṣe kó jára àwọn tán ya wọlé báyìí, bóyá àwọn náà ń gbìmọ̀ ọ̀tẹ̀. Ṣùgbọ́n ẹjẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin kékeré tán ti ilẹ̀ Haúsá wá, ti Sókótó wà ń bẹ̀, ti Niger wà ń bẹ̀, wọ́n sàpọ̀ báwọn tí wọ́n sọ̀rọ̀. Ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn. Wọ́n tẹnu bá ọ̀gá iléeṣẹ́ ológun náà àti ti ọlọ́pàá. Wọ́n ní Yorùbá ni wọ́n dọ́gbọ́n pàrokò. Ẹjẹ́ agbọ́rọ̀ lẹ́nu wọn.
In addition to the 30, more than 186, sorry, 136 people are critically injured and are receiving treatment in various hospitals in Maiduguri. Thirdly, I want us to know that the suicide bombers, after identifying their faces, it was discovered that they were recruited, they were drugged, they were brainwashed, and they were imported to come to Gwoza from somewhere to cause this issue. They came in uniform, was normally called in the northern part of Nigeria anko. They are wearing the same color of uniform. So it's a wake-up call for everybody in the country. If you see this kind of thing, they are more or less security threat.
In the last one year that we got inaugurated into this house, there's one too many. Mr. Speaker, I think it's high time. We've had jailbreaks, nobody has been sacked. People are killed, nobody has been sacked. It's high time we find somebody responsible. Mr. Speaker, honorable colleagues, if we don't take any action, it's almost 15 years. And this house that we pray, which I believe we are, the house of the people, the earlier we look for scapegoats, which are justifiable, these guys have not lived up to expectations.
I don't think the security apparatus is being charged by a particular region, like my brother Dasuki did say. The Inspector General of Police is not from northern Nigeria. The Chief of Army Staff is not from northern Nigeria. So this thing, we must discuss this as Nigerians, and we must equally, like you did say, security-related committee must live up to their expectation by calling The agencies they are superintending and conducting oversight under to account for what they are doing, that the breakdown in law and order must come to an end.
Ń tèmi o, àròkò tán pàǹbẹ̀ ọ̀hún, pàápàá jùlọ arákùnrin tó sọ̀rọ̀ kan ìyẹn, àròkò tán pa ni wípé kì í sọ̀dọ̀ àwọn lólórí iléeṣẹ́ ológun ti wá, kì í sọ̀dọ̀ àwọn lólórí iléeṣẹ́ ọlọ́pàá ti wá, ọ̀dọ̀ àwọn ológun sì ń jà jù, wípé ọ̀dọ̀ àwọn ni ò lálàáfíà, ni ò ní sinmi, wípé ó yẹ káwọn iye ọwọ́ wọn wò. Ń tèmi, àròkò tán panu. Ọjọ́ tí olórí iléeṣẹ́ ológun Nàìjíríà ti ń tọ̀dọ̀ yín wá, kí lẹ rí ṣe sí? Ọjọ́ tí olórí iléeṣẹ́ ọlọ́pàá ti ń tilẹ̀ Haúsá àti Fúlàní wá, ojútùú ẹ̀ wo lẹ rí? Torí ẹ ti fẹ́ mọ́ sọ́ di ọ̀rọ̀ ẹlẹ́sìn mẹ̀sìn. Ara tí sì ń bí wọn nínú sí Tinubu nù pé Yorùbá ló kó sípò, kò wá ní kó Yorùbá sípò. Ẹni tó ti gbọ́n, tó ti gbọ́n jù yín lọ, tó mọ̀ pé ronú yín bíi tagbọ́n ni ẹ fẹ́ fi ta òun, ó yá pèsè àyè lẹ̀ fúnra rẹ̀ lókè wípé ẹ̀kọ́ bá ń yọwọ́ kí là ń kọ́ àwọn eléyìí. Àwọn ọ̀gá ológun 100 ló kọ́kọ́ lé lọlé nígbà tó débẹ̀. 100 àwọn olóyè ọ̀gá ológun ní ààrẹ Tinubu kọ́kọ́ lé wọlé ní kété tó dórí ipò. Ẹni ẹlẹ́ni, ó yà fáwọn èèyàn bẹ́ẹ̀, ó yà fáwọn èèyàn rẹ̀ bẹ́ẹ̀. Bó sẹ́yìn náà nǹkan wọ́n bá fún èrè lọ́kọ́, yóò wà sọ́dọ̀ ara rẹ̀. Ṣùgbọ́n tèmi o, tèmi mọ̀ ní wípé wọ́n ń fi ọ̀rọ̀ agbésùmọ̀mí, wọ́n fi ń ṣe business ní North, wọ́n fi ń ṣe business ní. Torí ẹ̀ ní òfin lè dẹ́kun. Torí ká ní wọn fi ṣe business ní, ó yẹ kó dẹ́kun. Wọ́n tó máa jáde ní ìsìn wípé àwọn tó yin bọ́ǹbù pé kán wá bá wọn negotiate, kán bá wọn dúnàdúrà, kíjọba kówó wá. Àti ẹ̀gbúrò Gumi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, nígbà tíjọba ò fún lówó ní last time, táwọn DSS ní kó tún wá káwọn béèrè question lọ́wọ́ ẹ̀, kò yá jáde béèrè owó mọ́. Àwọn aláòbí, àwọn aláòbí gbogbo. Ní báyìí, eléyìí táwọn fi káde ìròyìn ńlẹ̀ lónìí, ó ní ti àwọn oníṣẹ́ láabi tọ́wọ́ bà ní Akwa Ibom tá a sọ fún lẹ́ẹ̀kan, tí ọ̀gbẹ́ni náà sì jẹ́wọ́ ní mo jẹ́ lówó ní o, ṣùgbọ́n mo sọ fún pé kí n máa san díẹ̀díẹ̀, ó kọ̀ jálẹ̀. Ìdí tí mo ṣe kúkú ṣètò àwọn ajínigbé kí wọ́n gbé ọ̀rẹ́ mi nìyí o. Èèmọ̀ rèé o, ojúmọ́ kan ìròyìn burúkú ló ń ti Nàìjíríà jáde. Tá a bá jíyàn gbé, wọ́n á ju àdó olóró. Tá a bá ju àdó olóró, àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn apara wọn. Mélòó la fẹ́ kà, mélòó mélòó rẹ̀ nínú eyín adípèlé? Ọ̀gbẹ́ni tí a fẹ́ fi fọ́nrán rẹ̀ hàn yìí ló ṣètò bí wọ́n ṣe jí ọ̀rẹ́ rẹ̀ kan gbé ní Akwa Ibom. Ó ṣeni láàánú pé ọ̀rẹ́ yìí ti jẹ́ Ọlọ́run nípè o. Dókítà oníṣègùn òyìnbó ní ọ̀rẹ́ rẹ̀ yìí. Wọ́n tún gba ransom 150 million. Lẹ́yìn náà ni wọ́n láwọn ò ní filẹ̀ nítorí ó ti rójú àwọn pé ó sá ti rí pọ́rẹ́ rẹ̀ náà ni, èmi náà ni o, ó ti rójú mi, wọ́n gba ransom lọ́wọ́ rẹ̀. Ó lóun ó gba ransom lọ́wọ́ rẹ̀, òun ó sì pa. Ó dájú pọ̀ Nàìjíríà, wọ́n ń ta ẹ̀jẹ̀ lẹ̀ gan gidi Nàìjíríà. Ara ń tó kó bá Nàìjíríà dùn nínú torí ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ó ń ké tantan. Ariwo pọ̀ ní òrùlé ọ̀run Nàìjíríà, ariwo pọ̀. Òní ń dá àwọn àdúrà tó ń gbà wọn, òní ń dá padà. Wọ́n ń gbàdúrà Nàìjíríà gan. Ah, mùsùlùmí ń gbà, onígbàgbọ́ ń gbà, àwọn oníbílẹ̀ ń gbà, àwọn tí ò lẹ́sìn gan ń gbà tiwọn, ṣùgbọ́n àdúrà wọn ò gbà torí wípé ìtàjẹ̀sílẹ̀ ti pọ̀ jù. Wọn ò tún tọ́jú àwọn mẹ̀kúnnù, àwọn aláìní. Orílẹ̀-èdè lọ wo, egun pọ̀ fún orílẹ̀-èdè tí ò bá tọ́jú aláìní. Bẹ́ẹ̀ ni ìwà ìbàjẹ́, ìpànìyàn tó ń gbilẹ̀ sí i. Orísun ìwà ìbàjẹ́ tí ń fa ìjọba ò mójútó. Torí ẹlẹ́sẹ̀ rí tó bá ṣẹlẹ̀ tán, á bá àwọn ẹbí yẹn kẹ́dùn, wọ́n á sì ṣèlérí fún àwọn aráàlú pé àwọn ò mú àwọn tó ṣerú iṣẹ́ yẹn. Ó tán síbẹ̀ nìyẹn. Ẹ já fi fọ́nrán arákùnrin hàn yín. Ó pọ̀ bẹ́ẹ̀ tí ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe léyìí nìkan. Tẹ́ ẹ bá gbọ́ mi, ẹnu á yà yín.
To kidnap the man and demand for ransom of 150 million. That after the payment of the ransom, the man will now be killed for knowing their faces, because it was his friend that planned the kidnapping. Unfortunately enough for them, we had information. Before they could carry out the act, they were arrested.
I told him that, look, let us just settle this thing to them since it's just a debt. Let us call meeting between, because there are some people, we have some mutual friends, people that know us together. So now call these people, let all of us sit down together and just agree on when I'll pay you. Because personally, I was not having money at that time, because most of the time, all my money goes into charity.
Bẹ́ẹ̀ náà ni àwọn oníṣẹ́ bíi iná tún sọ wípé wọ́n mú ọmọ ọdún 12 kan tí ń ta ẹ̀pà lójú títì, tí wọ́n sì rèé ta fún arábìnrin tẹ́ ń wò yìí ní Abia. Wọ́n ti Akwa Ibom rèé ta ọmọ.
Go to bush. Say I should do transfer. I said there is no money. They don't give me any money. Now the woman say I should come and bring the boy to the guy. Now they started fight about money. Police come and arrest us.
Ó lẹ́tí gbọ́ yẹn o, kéèyàn sì déédéé mú ọ̀rẹ́ rẹ̀ tó yá lówó, wọ́n sì ọ́ lóore, wọ́n yá ọ lówó, kó o sì san padà. Ẹni tó wá yá ọ lówó ló tún wá ṣiṣẹ́ ibi fún, ó tún pa á, ó tún gba 150 million lọ́wọ́ ẹbí rẹ̀. Ìyàlẹ́nu gbáà ló jẹ́ tí n bá ro ọ̀rọ̀ Nàìjíríà àti àwọn onírúurú ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ nínú orílẹ̀-èdè yẹn, máa wò wípé kò sọ́nà àbáyọ fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Ó dá àwọn ẹ̀yìn èèyàn mi ńlẹ̀, ẹ̀yàn olólùfẹ́ wa, ibi táwọn máa fi àdàgbà ìròyìn ti alẹ́ ìrọ̀ sí rèé o. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣé àwọn tá a fẹ̀jẹ́ náà kó àìbínú o. Ẹ ṣe gbogbo gbà mí o, ẹ mọ̀tún gbàgbé, ẹ bá ń pín kó kálé kó ká ọkọ, ẹ bá ń tẹ share, ẹ sì bá ń kọ àmọ̀ràn yín sábẹ́ comment section. Ìwọ tó bá sì lè kọ àmọ̀ràn, tó lè tẹ share, bá ń tẹ love, bá ń tẹ like ẹ nínú méjèèjì, bóyá orí Facebook ló ti ń wò wá aborí YouTube. Ẹ ṣeun, á tún fi pàdé nínú ìròyìn ti àṣálẹ́ ọ̀la. Ó dìgbà kan náà.